Ọ̀ṣun ẹ̀wù ti dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun o. Dàkún wá fi ire pàdé àwa. Ó dàmọ́dé. Ọ̀ṣun ẹ̀wù ti dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun o. Dàkún wá fi ire pàdé àwa. Ó dàmọ́dé. Ọlọ́dọ́pọ̀ ojú dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun. Dàkún wá fi ire pàdé àwa. Ọ̀ṣun ẹ̀wù ti dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun o. Dàkún wá fi ire pàdé àwa. Ó dàmọ́dé. Ọlọ́dọ́pọ̀ ti dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun o. Dàkún wá fi ire pàdé àwa. Ó dàmọ́dé. Ọ̀ṣun ẹ̀wù ti dákun. Ọ̀ṣun ẹ̀wù ti dákun o. Dàkún wá fi ire pàdé àwa.
Ẹ sún síwájú, ẹ sún síwájú. Ẹ̀mí bóyá bú fún ọ. Ẹ̀mí ẹ sún síwájú. Àwọn tó máa lé nìyẹn náà. Mo ṣáà tó sì kò sọ síwájú ara yín ní first one. Àwọn àti lọ. Ẹ̀yin ní first one.
Orúkọ tèmi ni Ààrẹ Babáwálé Adébímpé, Ọba Alára Gbòòdùà Ọ̀ṣun State. Ẹ̀ẹ́n tá à ń ṣe lénìí òun ni ọdún Ọ̀ṣun Òṣogbo bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Ẹ̀ẹ́n ó ti dìṣe, ó ti dàṣà bá a ṣe máa ń ṣe lọ́dọọdún náà nìyí. Eléyìí tá a ṣe lọ́dún tó kọjá ó yẹ wá, a tún tí wọ́n ń ṣe tọdún yìí náà báyìí, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Kò sí ohun tá a béèrè ní ojúbọ Igbá ńlá tá à ń pè ní ojúbọ Ọ̀ṣun Òṣogbo tí gbogbo ẹ̀dákẹ́dá tán béèrè tí ò kí ń jẹ́ fún wọn. Gbogbo ń tá a béèrè lọ́dún tó kọjá ló wá sí ìmúṣẹ. A tún ti wá fún tọdún tòní yìí náà báyìí lónìí. Gbogbo àdúrà wa ẹ lélẹ́dùà máa bá wa gbọ́ o. Wọ́n lọ́dọọdún ní sápó ń rúwé, ọdọọdún lámọ̀ bá wọn péjọ ṣé o, ànífẹ́ lè ṣàṣemọ́ o. Ọ̀ṣun Òṣogbo jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì jùlọ láàrin àwọn òòṣà, tó sì jẹ́ wípé àgbọ́lọ̀ má fi ìbọn tiẹ̀ fún un. Gbogbo àwa táwa péjú ṣe tọdún yìí náà látún bá wọn ṣe tẹ̀mí táyà tọ́mọ́. Òjòjò ìṣòwò ká má lè bá wọn náà. Gbogbo àwa tá a péjú ṣe tọdún yìí lábá wọn ṣe tẹ̀mí o. Yóò rí bẹ́ẹ̀ báyìí, yóò ṣe bẹ́ẹ̀ báyìí o. Ó dèpè báyìí, ó dègún, ó dàṣẹ.
I move, I move now. Move, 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 move.
A ti ń ṣe Ọ̀ṣun Òṣogbo tí ọdún yìí yàtọ̀, ó yàtọ̀ tó kà màmá, àti débi wípé a tún wá rí àwọn oníṣẹ̀lẹ̀ táwọn náà wá tí wọ́n mú ẹran wá láti wá fi bọ Ọ̀ṣun Òṣogbo, torí n tó ṣẹlẹ̀ lọ́dún yìí ó ti ṣẹlẹ̀ tipẹ́. Láti nǹkan bíi ijọ́ 3 ni ara ti ń túyàn, lójó ti ń rọ̀. Ó fi hàn wípé inú ọdún yìí àti ọdún nígbanígba ó máa tu gbogbo wa lára.
Ìyá wa láti Ifẹ̀.
I move, I move now.
Ẹ máa ní sí pẹ̀lú kí ẹ máa ní sí pẹ̀lú. Move, move, please, please, please. Let's give space. Ẹ má sí màmá màmá.
Ó yá, ẹ sún síwájú, ẹ sún síwájú.
Ẹ mú pẹ̀jọ ẹ náà.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ṣé ẹ rí gbogbo ọmọ tó bá gbàgbé òrìṣà ilé bàbá ẹ̀, ọmọ akótilétà ń ló lè sọ pé ṣẹ̀ṣẹ̀ báwo. Ọmọ tó bá ti já kótilétà á ní kí ni ìṣẹ̀ṣe ń ṣe, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, torí ìṣẹ̀ṣe dùn gan. Alápàdárí là wa, àwa ń fa pé ewúrẹ́ jiyán, à ń fi tan àgùntàn fi ń jẹ̀ka, bẹ́ẹ̀ dẹ̀ lórí kò dẹ̀ ní hún wá. Ìṣẹ̀ṣe àtàṣà ó dára púpọ̀. Ọmọ tó bá ti gbàgbé ilé, ó ṣàpò ìyàkọ́ ni.
Ẹ̀rìn lẹ̀, ẹ̀rìn lẹ̀, ó ti ń dán bẹ́ẹ̀, ẹ jẹ́ ń gbọ́dọ̀ dàrú.
Ẹrù ẹjọ́ ìdíwọ́n tó fi wọ bí padà. Wọ́n ti lọ wájú. Kí ni?
Abodè mẹ́ta, abodè mẹ́ta. Àṣẹ ooo. Àṣẹ wà. Àṣẹ, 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 àṣẹ.
You are welcome, sir. You are welcome. Thank you. Thanks for coming. Thanks for coming. Gbogbo yín ni bàbá kábíyèsí Àtáọ̀jà. Please, those of you that have nothing to do here, please spread out. Spread out, please. Spread out. Those of you that have nothing to do here, spread out. We don't want a situation whereby we'll be pushing people here. We don't push ourselves. If the Olóṣogbo ìlú Aró, Baba Aláró himself, he owns Ọ̀ṣun, he owns Aró. Yes, nobody can deny that. Nobody can deny it. Yes. You're welcome, sir. We appreciate you, sir. You're welcome. You're welcome.
Ah, òrìṣà ńlá lọ̀ṣun, kò sẹ́ni tó wáyé tí ò lè fọwọ́ kan omi. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóòyà ayùn ládékojú, awẹ́dẹ kó tó wẹmọ, alágbolódò, ìyá àjẹsà, ìdẹ lọ́wọ́, ìdẹ lẹ́sẹ̀, ọlọ́mọ yọyọ tí ń bẹ lóde Òṣogbo, aláṣẹ omi ìbà rẹ o. À ń ṣọdún ẹ̀ ní ọdún ẹ̀ ní o, ó dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe rí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ arọ́dún, kó tún jẹ́ àtúmọ̀ arámọ̀ọ́dún. Ọ̀ṣun dà, abiyamọ ni, ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ fi pọn gbogbo ọmọ ẹ̀ ni. So Ládékojú èèyàn gidi nìyá mi.
Lower the music, please. Lower the music. Please, I can't remember again, sir. You told me something, but I can't remember again, sir. Yes. A sọ̀rọ̀ ti ọdún fọdún. A sì sọ̀rọ̀ ọdún fọdún bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin oníròyìn tí ẹ wà bí.
Umbrella yẹn, ẹ̀yin agbófinró, ẹ bá wa ṣiṣẹ́ yín bíṣẹ́ kí wọ́n pa umbrella tí wọ́n tàn yẹn. Ẹ jẹ́ kí wọ́n pa á.
Umbrella tí wọ́n tẹ̀ tó pọ̀ lọ́wọ́ yẹn.
Wọ́n yẹ bá bá kó umbrella ní láàfin nínú Ọ̀ṣun.
Ẹ má tan umbrella mi o. Ẹ má tan umbrella. Ẹ jọ̀ọ́, ìgbà tí mo rí ọrẹ́ Ọ̀ṣun, àyà mi kọ́kọ́ já, mo ṣe bẹ́ẹ̀ mi wọ́n mọ̀ wá náà. Ṣùgbọ́n mo wá wò wípé kò yẹ kí ẹnìkan ká ó jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo kí ẹ̀rù ẹgbà Ọ̀ṣun kọ́ máa barú ẹni bẹ́ẹ̀. Èyí kọ̀ọ̀kan lọ bá bàbá mi Ọ̀ṣun dàgbòlò ẹlẹ́bùn bọ́lá. Èyí sọ fún bàbá mi pé àwọn àgbàyọ̀ náà bóyá lọ́dọọdún kí wọ́n máa wẹ̀ wá lódò ká máa jọrí Ọ̀ṣun. Yes. Arúgbó ló pọ̀ yẹn o. Arúgbó Ọ̀ṣun. Yes.
Èmi lògùn dọ́là sípa ọmọ Ògún olé, ọmọ Ògún òde, ọmọ Ògún olùtìmọ̀ yìí. Èmi lọmọ adá sàkó, ọmọ adájọ́ péré ọmọ yẹn ni. Èmi lọmọ rẹ mọ̀díjà, èmi lọmọ abẹ́rẹ́ ọmọlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni gbogbo ẹtí máa ń wọ ọmọ bá ti dé Òṣogbo wa yóò rọ ọmọ. Gbogbo ẹni ọba ní ìṣòro, ìṣòro rẹ̀ máa tán ni. Ògún àwọ̀ lẹ́ka ayé ọ̀sùn mọ́lẹ̀ bẹ́ẹ̀ bá wúlò oko tá ìròdò wọn, bẹ́ẹ̀ bá wọ ọkọ̀ mọ́lẹ̀ rẹ̀ bọ́ bọ̀ bọ̀gún. Gbogbo Ògún ìbá bá ti ṣe gbogbo ẹ̀, ìṣòro yín máa tán o. Ìṣòro yín. Ìgbà tó fi di dandan orí Ògún lọ́lànà fálára lọ́lànà fàjèrò. Nígbà tí Ògún bọ̀ wá sílé ayé, ó lọ́la gbogbo ọ̀nà yìí. Ó di dandan kí gbogbo ẹni ọba ti bọ̀gún kó rí kọ́nà rí ọ̀là kọ́nà rí òsì.
Pé tíyàn bá jẹ́ ìyánífá àti Ọ̀ṣun àti ẹgbẹ́ gbogbo òrìṣà pátápátá òní péyàn ń jẹ́ Ifá tómi sìn kò sọ pé bóyá kíyàn mọ̀ jẹ́ ọlọ́ṣun àbí èèyàn kan. Orúkọ Ọ̀ṣun mi ni Ọ̀ṣun Rónkẹ́. Ẹlòmíì wà tó jẹ́ pé àbáwáyé rẹ̀ Ọ̀ṣun ni. Anamọ tá a bí tó jẹ́ pé tá a ṣe ń bí báyìí ṣe pé tó bá yẹ pé láyé ìgbà wọn bàbá wa kí wọ́n tó sọ gbogbo nǹkan di tó ṣe dì. Tá a bá bímọ lẹ́yìn ọjọ́ kẹta, a ṣe ìṣẹ̀ǹtáyé láti mọ òòṣà wo lọmọ ìbá wáyé, kí ni ìpín rẹ̀, kí ni ibẹ̀ láti mọ èèwọ̀ tí ọmọ òbí nǹkan tọmọ gbọ́dọ̀ ṣe, tọmọ gbọ́dọ̀ ṣe. Láti ibẹ̀ a lè Ọ̀ṣun lè jẹ́ àbáwáyé ọmọ, kó sì jẹ́ pé wọ́n compulsory rẹ̀ pé wọ́n ṣe ni wọ́n pa ní dandan wípé ọmọ yìí o, tó bá dàgbà, ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ ṣe, which is Ọ̀ṣun ló gbọ́dọ̀ mọ̀ bọ. Ó tó ṣe rí nù. Adìrẹ lómi tó yẹ pé ó wù ú lọ́kàn láti ṣe pé bóyá mo fẹ́ jẹ́ ìyá lóríṣà àbí mo fẹ́ jẹ́ babaláwo.
Ẹlòmíì ò wà, yóò jókòó, wọ́n mọ̀ wò pé ó jókòó báyìí, kò sì ní sí láàrin èèyàn. Gbogbo tẹ́ ẹ̀ ń bá ń sọ kò ní gbọ́. Tẹ́ ẹ bá wá pè pé lágbájá yóò ṣe báyìí, tẹ́rù ọmọ bẹ́ẹ̀ bá ti wà, kẹ́yìn ò tètè fura sí i. Ọlọ́mọ jẹ́ ká fọwọ́ bólẹ̀. Ọmọ tó bá sùn tí bá ń lálàákàlà, ká máa bí ọmọ léèrè. Tá a bá ń bí ọmọ léèrè pé nígbà tó o sùn, kí ló rí gan? Tọmọ bá lálàá tí ò bá tiẹ̀ fẹ́ lè sọ, níwọ̀nba àgbà tí òbí bá ti bí léèrè, yóò lórí ọ̀fẹ́ àti béèrè pé mo sì lálàá kan ṣùgbọ́n ìrántí mọ́. Òbí ò gbọ́dọ̀ sùn torí àlá tọmọ bá lá tí ò bá ti lè rántí, kẹ́yìn ò múra sí i. Ọkọ ọ̀run a máa wá lójú ọ̀run wá bọ́mọ lájọṣepọ̀, ẹgbẹ́ ọ̀run a máa wá, ṣùgbọ́n ẹ̀ tó bá fẹ́ mú ẹ̀mí ọmọ lọ, ọmọ ò ní rántí.
Orúkọ mi ni Ọ̀jẹ̀rónkẹ́ Fáyẹmí. Mo wá láti Ọ̀ṣun State, ọmọ Ọ̀ṣun State ni mí. Mo wá sí Òṣogbo, mo wá sí ọdún kí a lè ṣe tiẹ̀ mí tọmọtọmọ. Ìyá mi Ọ̀ṣun, Ọ̀ṣun kàárẹ̀, ìyá mi ẹ̀rùjẹ́ alágbolódò olóòyà ayùn, ìyá mi abiyamọ, ayábíamọ tó jẹ́ pé apọnmọ tí pọnmọ ẹ̀ láwòye ni, wẹ́ríwẹ́rí nìyá mi, ó ń wẹ́rí ẹni tí ò sàn ń sọ́ di rere. Ìyá mi ó forí àtayọ̀ á fi san wá ọdún ọdún yìí, á sàn wá sówó, á sàn wá sọmọ, àárà àánú gbà gbogbo wa lápapọ̀. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí kálukú ti wá, orígun mẹ́rin ní ṣúgà ní gbogbo wa lákòrè èkó délé lára àánú gbà báyìí. Àwa ní ṣìrìn ọkọ̀ elépo la wọ̀ wá, àní wọtẹ́lẹ́jẹ̀. Gbogbo ibi kìtìbí tí kálukú ti jáde wá tá a fi wá ti ọdún Òṣogbo báyìí, gbogbo wa lágùnlé ayọ̀ lágbára Ọlọ́run, á dára fún wa.
Kí Elédùmarè ọba àgọ̀tún kó jẹ́ tàwa tá a ṣe tọdún yìí ká tún ṣe ti ẹ̀mí nínú owó, nínú ọlá, àlàáfíà, àìkú, ẹ̀mí gígùn, eléyìí tí ṣe baálé ọ̀rọ̀. Kí Ọ̀ṣun àwúrọ̀ olú àgẹ̀gùn sọ̀rọ̀ ìyá kàárẹ̀ ọlọ́wọ́ ọdẹ kó gbọ́ gbogbo ìwúre ìkíní ìkejì tí gbogbo wa tá a wá sí odò lónìí tá a wúrú, kó jẹ́ kí ó wọlé àṣẹ, kó dá kó dábọ̀ ire tá a tún tá kó wá lọ́dún tí ń bọ̀ kó ju títí ọdún yìí lọ.
Ìṣẹ́jú 5 péré ní ìṣẹ́jú 5 péré ìṣẹ́jú 5 wọn sì lélẹ̀ tó ti lọ.
We give you just 5 minutes. Your 5 minutes remains 4 minutes 30 seconds. Your 5 minutes
Àwọn ní mo kí lónìí bá jẹ́ lágbára lọ́wọ́ bá àṣẹ yìí sá mọ́dún.
Nike Art Gallery Through. We expect you here to come and perform. We are expecting you to come and say. And if you are not here on time, please don't have enough time.
Ó kù ìṣẹ́jú 3 àtààbọ̀. Ìṣẹ́jú 3 àtààbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá
Ìṣẹ́jú 3.
Olú ayé ń wọ̀wọ́ àdó òrùmọ gẹ́gẹ́ lóògùn kàdànù sọ̀pọ̀n náà ọ̀bẹ nìkan jà fọ́gún gbogbo lé lójú ọba olú ayé mọ̀ bá ń jà àwọn olówó ẹbọ lé o. Àfọ ọ̀yẹ̀ tí ọmọ bá wà tí bá ń ṣàárẹ̀, tí wọ́n bá wá gbé wá, á rí tọ́jú rẹ̀, yóò sì lálàáfíà, sì ní pọmọ náà.
Títà Ọ̀ṣun jòjè ọmọ yẹyẹ mi o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòye ayùn àgbàmọ̀rọ̀rùn òkú ọ̀la o, oníbú ọ̀la lóde Òṣogbo, oníbú ọ̀la, oníbú ọ̀rọ̀ ìdẹ́lẹ́dẹ́ yẹyẹ mi sẹ́lẹ̀rú àgbo àgbẹ̀ àgbo lọ́sùn fi wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé àbí màmá dáná lé Ọ̀ṣun là ń fò ní kí àwọn ní mo kí yín kò ní bàjẹ́ lágbára ọlọ́wọ́ bá ṣe yìí sàmọ́dún.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunbùkọ́lá Ọlọ́ṣun Ẹlẹ́bùbọn. Ẹ tí ò lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́run. Ẹgbẹ́ ń ṣeré fúnyàn, ó fúnyàn lọ́mọ. Ṣọkùnrin ní sóbìnrin ní gbogbo wa la lẹ́gbẹ́. Ká sì mọ tọ́jú ẹgbẹ́ wa dáadáa. Bá bá ṣe tọ́jú ẹgbẹ́ sí, lẹ́gbẹ́ náà ṣe máa gbè wá. Ẹgbẹ́ máa ń ròyàn kò sí. Ẹlẹ́gbẹ́ tẹ̀ bá jẹ́ ẹlẹ́gbẹ́ yóò mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun.
Èkuru náà máa fi ń bọ ẹgbẹ́. Èkuru, òrí, oyin, àádùn, gúgúrú, ẹ̀pà, ṣúgà, súwìtì lóríṣiríṣi, gbogbo nǹkan èso lóríṣiríṣi náà máa fi ń bọ ẹgbẹ́.
Èèyàn wá ẹran ó ṣiṣẹ́, ẹja tẹ́ ẹran ó ṣiṣẹ́, ẹran ó ṣiṣẹ́, ẹ̀sìn sí lọ́dún lẹ́sìn lẹ́ẹ̀mí, ẹ pẹ́ láyé, ẹ jèrè ayé, ẹ̀jẹ̀ pẹ́ ayé, àtẹ̀pẹ́ ilẹ̀, ọpẹ́ rẹ́rẹ́ o, ọpẹ́ rẹ́rẹ́ igi, ìbẹ̀rẹ̀ fún ọkùnrin fún ẹgbẹ́ sífá. Wọ́n bá wa ṣe kí Olódùmarè bá wa ṣe. Àwọn tí wọ́n ṣe é kù kí wọ́n bá wa ṣe. Iṣẹ́ ìrẹ̀lẹ̀ṣẹ́. Ibi ọgbà sẹ́kẹ́ ni ó yọ̀ mí. Lẹ́ni ó mọ̀ yọ̀ mí kankan ní ìlú bá. Bá pọ̀ ọ̀gbìn. Bá bẹ ní ọ̀gbun ọ̀tá. Ọmọ wọn kó wá ṣe. Kókó mi di 11. Ara wọn ni wọ́n mọ̀ kàn. Ara wọn ni wọ́n mọ̀ kàn bá. Ọkọ mi di 11. Ara wọn ni wọ́n mọ̀ kàn. Ara wọn ni wọ́n mọ̀ kàn bá. Ẹyẹ ilé mi di 11. Ara wọn ni wọ́n mọ̀ kàn. Ara wọn ni wọ́n mọ̀ kàn bá. Ọ̀tọ̀tọ̀ ayé, ọ̀tọ̀tọ̀ òde, gbogbo wọn lọ́rọ̀ yìí o. Wọ́n ti ṣe lọ́dún lẹ́sìn lẹ́ẹ̀mí. Gbogbo yóò ṣiṣẹ́ ìlú. Ẹ pẹ́ láyé, ẹ jèrè ayé o. Kó sọdọ̀ níta arọ̀ ọ̀rọ̀ mọ́.
Dúpẹ́ lọ́wọ́ àràbà o. Bẹ́ẹ̀ bá ṣe bá ń lọ, táyé ọ̀bá gbọ́ yín lọ́dún yìí, kò tí ì dáa tó. Ohun tí mo jókòó tì, ìkànnì ẹ̀lẹ́ gbé jáde. Ifá ńlọ́fọ̀nà mọ́dárọ̀ tá a fi rí bí tẹ̀lé sí. Bẹ́ẹ̀ bá wá ṣe bá ń lọ tẹ́ ẹ̀ gbé Ifá jáde, kí làbọ̀ tí wọ́n fẹ́ jẹ́ gbogbo ibi tó ń kàkó ti wá. Tí mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ní sílùú, ẹ ní sísọ. Oṣù tó dàgbòrùn, ọmọ láàfin àdé kò ní fara ní àmọ́ o. Ẹ bá ń kórè èyí fọ́sùn o. Àbọ̀rú àbọ̀yè, mo wá fẹ́ kí àràbọ̀ bá ń tún gbé Ifá jáde. Wọ́n bá ń fi kí ọmọ mi, Olúfúnṣọ́ Amósùn láti Ogun State.
Gbà láti wá ṣe alága ìjókòó tòní kò rótì tẹ́lẹ̀, àdẹ̀kọ̀wé sí tá a sọ pé Òṣogbo lọ́kàn o, ọwọ́ á dá wa lóhùn kọ́ lọ́ọ́ bá ń dá sípè tiẹ̀ náà kọ́sù Òṣogbo sun orí tuntun fún níwòye àbọ̀dún kó wá dúpẹ́ láàrin ọ̀ká kórè yìí o, kórè yìí o.
Dúpẹ́.
Yorùbá.
Ní orúkọ ìlú Òṣogbo, ní orúkọ àwọn tó tẹ ìlú Òṣogbo, ní orúkọ Olódùmarè, Olódùmarè Àgọ̀tún, gẹ́gẹ́ ọba tí gbélé ayé gbé, òkúrí ìdí àtúkọjọ́ búdà, gbogbo ire tó ní ire náà ò ní bọ́. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà. Wọ́n bá ti ń jáde gẹ́gẹ́ rẹ̀ lẹ́mọ̀ ṣe. Ikú abasọ dúdú orúkọ tá a pè ọ̀sán. Tó bá jáde lọ́sàn-án, tó má jáde lékú lọ́wọ́. Ẹlẹ́nu àyà rẹ̀ lórúkọ tá a pè òru. Tó bá jáde lóru, kó ọmọ jáde lékú lọ́wọ́. Aláǹtakùn abojú kìnìkìnì lórúkọ tá a pè ẹ̀mí. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́ lọ́jọ́ àìpé. Ikú wájú tí ń pa wọ́n, odò tí ń gbé wọn lọ, àlàkà tí ń wó lù wọ́n. Nípa ò ní fìdí ẹ́ sínú wọn. Ẹni tí wọ́n ń mú, ẹni tí wọ́n ń pa, ẹni tí wọ́n ń jù sẹ́wọ̀n. Nípa ò ní fìdí ẹ́ sínú wọn. Rere kó máa rébi kúrò lórí. Àpàdà kó parí ìdíjà. Ẹyẹ kì í fò kó forí sọgi. Ọba tí ń lọ tó ń bọ̀ gẹ́gẹ́ ni ó mọ̀ sí. Ajígbìnì lọ́bẹ̀ẹ́sì. Ìsìn ló bí ọ̀pọ̀. Ọ̀run bíran. Ọ̀rẹ́ ló bá rí jẹgbé. Àríjẹgbé ló méjì ó gbè. Èjì ó gbè ló bọ́nà. Àìrájò délé òkú gbégbé délé koko. Ilé koko ilé agbe wọ́n máa lọ rí ìlú bọ́ rí. Òní sí gẹ́gẹ́ bí ọmọdé.
Ẹ ṣeun àbọ̀rúbọ̀ yìí o.
Bàbá Ìbíkúnlé Amósùn náà, gbogbo ère tá à ń sún lónìí, ibikíbi tó bá wà, atẹ́gùn rẹ̀ yóò kàn wọ́n lára.
Àṣẹ wa.
Ìbíkúnlé Amósùn gbogbo ògbà lọ sí Ogun State Television níjọ́ kan, wọ́n fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò lórí tẹlifíṣàn. Bàbá Ìbíkúnlé Amósùn níbẹ̀ ló ti gbé àwọn èèyàn méjì dìde orúkọ wa bá mi. Ó ti tó ọdún 4 ní ìsìn. Ó wá ní ká fún mi lówó. Wọ́n ní báwọn ṣe ń jẹ́ Amósùn pé ọmọ Fánà ní àwọn gbogbo rẹ̀ tá à ń sún lónìí ní orúkọ Olódùmarè, ibikíbi tí Ìbíkúnlé Amósùn bá wà, kí atẹ́gùn rẹ̀ kó máa fẹ́ kàn wọ́n lára. Yóò mọ̀ mọ̀ ọ́ ṣe, kò ní dàrú mọ́ lọ́wọ́. Bá jáde lọ́sàn-án kò ní jáde lékú lọ́wọ́. Bá jáde lóru kò ní jáde lékú lọ́wọ́. Igbá àwọ̀ Olódùmarè ó fi lé lọ́wọ́. Èyí tá a sún àrọ̀ òwúrọ̀ mọ́, ọ̀sẹ̀ ló ní kó ṣẹ, oṣù ló ní kó mọ́ sùn. Àṣẹ òrìṣà ẹnu mi ò, àṣẹ òrìṣà ẹnu mi tí mo bá wí, Olódùmarè gbọ́, àṣẹ òrìṣà ẹnu mi.
Ẹ kú àlejò ìjọba stéètì Adeleke Jackson, bàbá yóò mọ̀ ẹ́ lọ, yóò mọ̀ ẹ́ lọ, kò ní kọsẹ̀, kò ní kọnu. Bàbá wa Jagaban l'Àbújá yóò mọ̀ ẹ́ lọ, kò ní kọsẹ̀, kò ní kọnu. Láàrin lọ́balọ́ba ẹ̀ máa níyì ni o. Obìnrin o, ogbó yín náà ọwọ́ kan ni o, ọbẹ̀ yín ọwọ́ kan ni o, alárètí lọlé o. Kábíyèsí.
O kí ìyá rẹ látògùn State.
Ah, kábíyèsí.
Ọ̀rọ̀ nìyí.
Ìyá mi, ẹkú ni ọ amúsàn àmọ́sùn, ẹ̀mí yóò gbó, ẹ̀mí yóò gbó, ẹ pẹ́, ẹ dẹ́gbà bí ará òwúrọ̀. Ah, bàbá wọn jíṣẹ́ yín o, Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n jíṣẹ́ yín, ẹ̀yin náà lẹ́wàá lẹ́ẹ̀mí o, ẹ dàgbà o. Àwọn olórí ó pẹ́ fún bàbá o, ọmọ ọba oyè o, gbogbo ọlọ́mọ wa pátá ànírógun àyọgbó. Màmá wa ní kẹgànárì, ẹ̀mí yóò gbó, ẹ̀ ní sẹ́ kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Àtọ́jà tilẹ̀ Òṣogbo, a kú ọdún òní o. Ẹ sọ̀pọ̀ ọdún lórí ìtẹ́ bàbá yín. Àwọn olórí ọ̀pẹ fún yín o, bàbá kékeré ọ̀pẹ fún yín o, àwọn olóyè ìlú Òṣogbo wọn pẹ́ fún yín o, jagun ọ̀pẹ, ìyálóde ọ̀pẹ, ẹ sọ lápẹ́, ẹ sọ lájìnà. Kábíyèsí, ẹ rí bá ti ṣe, ẹ rọ̀ náà gbégbà. Ìyá ọba yọ̀pẹ́ fún yín o, ẹ̀mí eré ogun o, àwọn olórí ọ̀pẹ fún yín lágbára Ọlọ́run. Àpò ọdún òní o, láàárọ̀ ọba yín ṣe. Gani Adams ọ̀pẹ fún yín, bàbá wa Adékúnlé Amósùn, ààrẹ Ìbà Adams, wọ́n pẹ́ fún yín, ọkàn wọn balẹ̀, ìlú Ọ̀ṣun ò ní bàjẹ́, Nàìjíríà ò ní dàrú o. Àwọn ìyá Ọ̀ṣun gbogbo wọn pátá, àṣeyẹ wọn mọ̀ ṣe. Ètò Ọlọ́run bá ti dè, wọ́n mọ̀ dé.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àárín yìí ò ní dàrú o. Ẹ wàá máa pẹnu pọ̀ láti fìmọ̀ ṣọ̀kan. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, ẹ ra aṣọ fáwọn obìnrin yín, ẹ rówó ra nǹkó. Bẹ́ẹ̀ bá wá báyìí lẹ́ẹ̀mí ní jẹ́ ẹ kí mi. Ẹ kú ọdún o, àwọn aláṣepọ̀ ọmọ bá a ṣe o, àá láṣepọ̀ o.
Kábíyèsí o, olóòyà ayùn, wọ́n ní ká kí yín. Wọ́n ní gbogbo ẹkún yín làwọn gbọ́ o. Ní ìwòyí ìjẹta, àwọn awo wà ń jókòó tí wọ́n ń dáfá fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú òun ò dùn o.
Ìjọba ní fáńbáwí yẹn o.
Ìjọba nínú òun Ọ̀ṣun nínú òun ò dùn. Ifá ní tòdò ń bẹ́ńbẹ́. Ifá ní tí àwọn tó tún wọnú gbó Ọ̀ṣun náà lẹ́yìn, Ọ̀ṣun wa náà ń ṣetán tó wọ́n ó já o. Ọ̀ṣun ní látòrí kábíyèsí wa láyélúwà láti òní lọ tó fi dórí gbogbo wa lápapọ̀ fún ọjọ́ 7, Ọ̀ṣun ní ká máa fóun lóbì méjì méjì lójoojúmọ́. Ó nítorí àwọn èbù ẹ̀yìn, àwọn tó jẹ́ pọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe wí, tó bá dẹ̀yìn ọ̀tọ̀ ni wọ́n ṣe. Ọ̀ṣun lòun ó jà báyìí kábíyèsí. Ọ̀ṣun wa rọ gbogbo wa pé láti sìn lọ fún ọdún kùsèkà tó ń ba gbó òun jẹ́, tó ń ba gbogbo ohun níyì tó ń bẹ́ ń bì jẹ́, kóun ó pọnmi kún wọn níkùn kò tó dẹ̀ mí o. Ifá wa lẹ́yìn ó ṣẹ́ mí tayataya tọmọtọmọ. Ifá ní gbogbo wa láṣẹ mí o, gbogbo àwa tá a bá ti ba gbó Ọ̀ṣun jẹ́ o. Ìgbọ́n tún ní fáwọn tó ń ba gbó Ọ̀ṣun jẹ́, Ifá ní wọn ó pọnmi kún wọn níkùn. Ọ̀ṣun tí ń bẹ ní Ifá náà, àwọn náà sọ bí.
Yóò dáa fún ọ. Bàbá kórè yèyé o, kórè yèyé o.
Wọ́n ní lọ́dọ̀ bàbá wa wá àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà náà, wọ́n lè sọ bí o, wọ́n ní a sọ fún yín bẹ́ẹ̀. Ẹ kóore yèyé Ọ̀ṣun o.
Kórè yèyé o.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá wa Olúfúnṣọ́ Amósùn, wọ́n láwọn náà sọ tiwọn nílé lọ. Ẹ ṣe ìyá wa o, àmọ́ rí bá o.
Bíríìjì gidi flyover, Ọlọ́run bá wa ṣe. Gbogbo méjì mẹ́ta ń lò Òṣogbo, Ọlọ́run bá wa ṣe. Bàbá mi kan sọ mí nínú pé ah, òun mà kó Òṣogbo ní tóbi tó báyìí, wọn à lówó ju Abẹ́òkúta lọ o. Wọ́n láwọn ò mọ̀ pé Òṣogbo tóbi tó báyìí. Inú mi wá dùn.
Jẹ́ o, gbogbo àdúrà tó ti máa lẹ́nu yóò wà lórí o.
Kórè yèyé fọ́sùn o. Ẹ jẹ́ kórè yèyé fọ́sùn o. Yes. Stella láti Ìbàdàn tó ń gbé ọ̀dọ̀ Adéwùmí wọléwọlé. One of the best private schools in Osun State, Koyeke. Alhaji Taiwo Ademola Ige Koyeke, Ọ̀tún Ajagun náà lè Òṣogbo, mo kí yín. Bẹ́ẹ̀ ni mo kí ìyálọ́jà ìlú Òṣogbo àti àwọn ìgbìmọ̀ wọn. Màmá mi ìyálọ́jà ìlú Òṣogbo àtàwọn ìgbìmọ̀ wọn, mo kí yín o. Mo kí màmá mi ìyálọ́jà ìlú Òṣogbo àtàwọn ìgbìmọ̀ wọn. Àwọn Stella o, Stella tó ń gbé lọ́dọ̀ wọléwọlé Adéwùmí nìbàdàn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.